Àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó, àsìkò ti tó sẹ́, àsìkò ti tó. Yorùbá Nation, ẹ jí gìrì, àsìkò ti tó. Yorùbá Nation, ẹ jí gìrì, àsìkò ti tó.
Why is the government still holding Lady K and Oladele, a terrorist government? I say good morning once again and welcome to a very short broadcast as we say good morning to millions of Yorubas and millions of Nigerians outside and inside the country. The terrorist government, the Buhari. Ǹjẹ́ ti ka report ti Garba Shehu? I'm sure some of you must have seen it on our timeline. If you have not read it, I'll see if we have time. I will read it for us later on. It's going to be a very short one. But I say good morning again.
Ọmọ Yorùbá o, àsìkò ti tó láti dúró, àsìkò ti tó. Yorùbá Nation afẹ́ mọ́.
Gbajabiamila wa ń parọ́ pé òun compare wa pẹ̀lú Boko Haram. A very good morning to those of you that have just joined us. I say good morning and welcome again, the 16th of September 2021. Exchange rate as at this morning is 562. And that means for every day that the exchange rate goes up, there's going to be inflation. Food price is going to be expensive. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Àròlé sọ lánàá. Ó ṣe ń já gbogbo wọn jẹ ni. It's just a matter of time. Everybody máa open up. Everybody ló máa open up. Let's hear what Arole said in one of his video I watched yesterday. Gbogbo ń ṣàlẹ̀ mọ Àròlé. Let's hear what he has to say.
My aim before was to curse. Oh yes, oh yes. And the thing about it is that you know that if I pray, God answer. If I curse, God will answer me. What is provoking me? And please, after this video, nobody should call me. Don't bother to reach out to me. Now look at it. Look at beans. Look at beans. Do you know how much they sell beans now? This is too expensive. Things are expensive now. Look at beans. Beans. Beans is so expensive as if they are mining beans. Are they mining beans? You can't blame those that are selling. Hey, Minister of Beans or Minister of Food or what are you doing? Vice President, Expensive. No food. Okay, what do you want us to be eating now? You want us to be eating mosquito, eating cockroach? Look at rice. Look at things. Things are expensive. Are they not telling you people? Hey, Know what you are doing.
Hey.
Know what you are doing. My aim before was to curse. Oh yes. Oh yes. And the thing about it is that you know that if I pray, God answer. If I curse, God will answer me. What is provoking me? And please, after this video, nobody should call me. Don't bother to reach out to me. Now look at it. Look at beans. Look at beans. Do you know how much they sell beans now? This is too expensive. Things are expensive now. Look at beans. Beans. Beans is so expensive as if they are mining beans. Are they mining beans? You can't blame those that are selling. Hey, Minister of
Ṣẹ́rí, díẹ̀díẹ̀ ni ó sì ń ja lára jẹ ni. I know him very well and I've had opportunity to meet up with him.
Daddy, I need you.
It's coming up. Ó ṣẹ̀ ń bọ̀ díẹ̀díẹ̀ ni. Tó bá já gbogbo wa lára, ìgboro máa dàrú. Mo sọ fún yín, ebi ebi ló sì máa jẹ́ kí ìgboro dàrú. Ebi, poverty, ó sì máa jẹ́ kí ìgboro kó dàrú. Ẹ máa tanra yín pé Nigeria is good. It's just a matter of time. Ìgboro sì máa dàrú tó bá yá. Ìgbà díẹ̀ ni ìgboro sì máa dàrú.
And this was the next video he had to put out as well. Let me show you that video.
My name is Wole Aroni the Prophet. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, àṣẹ tẹ̀lé, àṣẹ tẹ̀lé, àṣẹ tẹ̀lé, àṣẹ tẹ̀lé. I speak this from the place of the authority from heaven. Everyone that is causing pain to this nation, Nigeria, God will cause them pain. Everyone that is laughing over the tears of the innocent, God will allow them to weep. Everyone troubling the Israel of Nigeria.
It's just a matter of time. They can tell you all kind of lies, whether from your vice president, Mo rí Fashola lánàá, lọ sí Ogun State. Àwọn máa ṣe Sango Ọ̀tà. I want you to note this yesterday's date that Fashola was in Ogun State. Tá máa fi ṣèjọba ìtàn, Sango Ọ̀tà yẹn, bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa ṣe nìyẹn títí títí tó máa fi lọ. But why is the government holding Lady K and Oladele? Kí ni ìdí tó ṣe ń hold wọn? Hmm? Ẹ jẹ́ kí n ka report Garba Shehu fún yín quickly. I'm just having my breakfast. It's the normal thing to do in the morning, but it is the norm in Nigeria. Ìlú jágbajàgba. Kudos to everyone that have been coming out. Firstly, let me put this out. It's already on our timeline. I got that from Ilano. It seems the politicians or the Nigerian government have gone to duplicate a new website that you might think is for Ìlànà Ọmọ Oòduà, but kò ń ṣe fún Ìlànà Ọmọ Oòduà. So ẹ láti wà very, very careful. The difference between the two websites is A, letter A. So tẹ́ bá lọ sórí page wa, ẹ rí i pé wọ́n kọ Ìlànà Ọmọ Oòduà. A méjì ló wà nínú ti fake one yẹn. Original one gangan is A kan ló wà nínú ẹ̀. So you can see the kind of game that they are playing. Tó bá yá nísìnyí, wọ́n lè lọ ṣe another website tó máa jẹ́ Koiki Media, wá wá fi A méjì sí lẹ́yìn. But ẹni tó bá tètè mọ̀, ẹ ní mọ̀ pé fake nìyẹn. So ntẹ́ bá wà confirm, ẹ double check with all our medias, especially àwa tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation. Kò ń ṣe gbogbo àwọn bloggers ìsọnù tọkàn ń ṣe, tọkàn lo fídíò wa tẹ́ pé they are not interested and they want Nigeria. Some of them are just using it for their own traffic. Tá bá ṣe fídíò wa, gbé sórí platforms wọn. But if you're not sure, confirm it with the authentic Yoruba agitator that are demanding self-determination. It's not a crime. Maybe later on this afternoon, because I won't have enough time this morning, but I come back this afternoon, there may be about 2. Has anybody heard about this country called, let me bring that country out, East Timor? I'm sure some of us must have been following the trend. We're going to be discussing about it this morning, or later on, rather this afternoon. Ó wà ní Indonesia. They got their independence. It's called East Timor. Àwọn náà jàjàjà títí títí. The long road to independence. Somebody sent me the article and I said thank you very much to that brother. East Timor, Indonesia invasion and the long road to independence. Ṣẹ̀rẹ́ yìí, tẹ́ bá rò pé Yorùbá ò lè dá dúró, ẹ má fọkàn sí pé kò lè dá dúró, ó máa dá dúró. Ẹ mọ̀ pé mo máa ń lo Russia, USSR all the time, but this time around, a máa padà lọ sí ìlú kan tó ń pè ní, they got their own referendum ní 1999. That was after a year tèmi dé ìlú yìí. 1999, that's about 22 years ago. East Timor. The 1999 referendum came after 24 years of occupation by the Indonesia forces. Just like bí Nàìjíríà ṣe ń dì wá mọ́lẹ̀ nísìn, tí àwọn kan ní a lè lọ, a máa lọ, a lè lọ, tó ń hold Lady K àtọ́ládélé, tó ń charge wọn fún terrorism charges nítorí pé ó ń sọ̀rọ̀ lórí social media bí èmi náà ṣe ń sọ̀rọ̀ báyìí. So definitely, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation báyìí nísìn náà, wọ́n máa charge wa fún terrorism, whereas terrorism káàkiri gbogbo káàkiri, wọ́n káàkiri, àwọn èèyàn ló ń jẹjẹ nílé, àwọn èèyàn ò lè lọ sóko láti lọ ṣe nǹkan ìgbìn.
Pé kó fẹ́ gbé nǹkan, kò possible mọ́. So, but Nigerian government has the audacity láti charge Lady K tó kọ̀ jókòó, tó ń ṣàlàyé fún wa pé Nàìjíríà ò dáa, ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà. Kò ra ìbọn, kò ra bazooka, kò ra RPG, kò ní káwọn èèyàn lọ kidnap èèyàn ká wá máa gba ransom. Ẹ wá wò yàtọ̀ sí àwọn terrorist tó máa kidnap wa, àwa la máa san. Okay, I'm coming. Àwa la máa san ransom. Ẹ jẹ́ ká máa gbọ́ eléyìí lọ́nà tí máa tún fi padà dé lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, kò pé méjì. Ẹ jẹ́ ká máa gbọ́ eléyìí lọ́nà. Jacob.
Gbogbo Yorùbá pátá lẹ́nu kò náà sọ pé èdè wa jọ wá lójú, àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lẹ́nu kò náà sọ pé èdè wa jọ wá lójú, àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Ọlá gbogbo Yorùbá pátá, gbogbo Yorùbá pátá lẹ́nu kò náà sọ pé èdè wa jọ wá lójú, àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lẹ́nu kò náà sọ pé èdè wa jọ wá lójú, àparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Ọmọ aládédè tó jọjú tó lápọ̀nlé lọ́gbọ́n nínú èdè àbínibí, ọmọ dúdú àṣà ni mí, abílẹ̀ tó fi débi mo lè dá lákàpẹ́ níkíni tí mo bá wà, mo lè fọwọ́ sọ̀yà pé ọmọ dúdú àṣà ni mí. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú, láparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Mo ní bàbá ṣe pé báyìí àbá pé ó dájú àbá àmọ́tòkùn bọ̀ tí ò lọ́mọ rí nínú kò yàtọ̀ sí bóyá ẹgbẹ́ bá mú dé láláwọ̀ dúdú láṣẹ ní àparapọ̀ kí Yorùbá dá dúró bàbá finúkonú láṣẹ kan ó dájú.
So bá ṣe ń sọ lọ, ẹ má bínú. Àgbàdo ló fi ṣe cornflakes, kò sí nǹkan kan tó jẹ́ bàbàrà nídìí ẹ̀. Milk tó wà níbẹ̀ ta fi mú milk tó mú jáde lára màálù ni, kò ń ṣe màálù táwọn Fúlàní ń tà fún yín o, tó yẹ pé wọ́n ń dà káàkiri. Màálù tó ti bá sùn, inú ẹ̀ náà la máa jẹ, la máa dẹ́ran. But the question is, ẹ̀ṣẹ̀ wo gan ni Lady K ṣe fún Nigerian government? Ẹ bá ń bi federal government pé ẹ̀ṣẹ̀ wo gan ni Lady K àtọ́ládélé ṣe ní ojú ayé wa? Confam, à ń gbọ́ pé wọ́n ń kidnap àwọn èèyàn, àwọn terrorist, wọ́n ń gbowó lórí wọn, wọ́n ń pa wọ́n, wọ́n ń já plane bọ́lẹ̀, wọ́n ń pa army, wọ́n lọ sí Nigeria Military Defence Academy. Ṣáwọn ọmọ Yorùbá ti ṣe gbogbo yẹn? Àṣe yẹn ní tá à ń ṣe ni pé ẹ máa jáde, à ń polongo, ẹ máa lẹ poster káàkiri, ẹ máa lọ sáàrin ọjà, ẹ máa báwọn èèyàn sọ̀rọ̀. That is all we've been doing. Àìtí ìjà, even though pé mo náà máa jà, àìtí ìjà. Gbogbo tá a ṣe ń ṣe nísìnyí, we are still doing what we call sensitization, acclamation, bí bàbá wa Professor Banji Akíntóyè ṣe ní ká máa ṣe. But 1999, 23 years ago, a máa ṣàlàyé ẹ̀ dáadáa tí bá ti jókòó sórí laptop, but not now. Ẹ mọ̀ pé ilé tá bá ti ń ṣe báyìí nísìnyí, ẹ à ń jẹ breakfast ni, òun lè tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ó yẹ kí wọn náà ti jẹ breakfast ní Kwara, but Saraki ò lè jẹ́ kí ó jẹ breakfast, ó ti bàlújẹ́. So 1999 làwọn náà gba referendum wọn. So gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé ìjọ ní referendum máa bọ́ sí, ìjọ la máa ní referendum, ẹ fọkàn balẹ̀. Ẹ jẹ́ mú yín lọ sí nǹkan tí Garba Shehu sọ, fídíò tí bàbá wa Gbẹ̀du wọ́n lẹ́nu ká sọ fún gbogbo wa, ẹni tó bá lè ṣe fídíò táyé ẹ̀ bá kí dáadáa, ẹlòmíì tó wà nílé ẹ̀rù ń bà yín, ẹ̀yin náà ṣe fídíò báyìí, ẹ post ẹ̀ sórí social media yín, ẹ send ẹ̀ sí wa, èmi náà máa ṣe tèmi lágbára Ọlọ́run. Gbogbo wa ni ká ṣe fídíò release Lady K and Ọládélé. Ẹ jẹ́ àgbọ̀ tí bàbá Gbẹ̀du tó ṣe.
My name is Olugbedu.
I got the post.
Post, I got the post. Ó ṣe, ó ṣe, ọmọ dáadáa. Ẹni sọ̀rọ̀, ẹ jẹ́ n pause ẹ̀ kí n tó máa wáìnì padà bẹ̀rẹ̀ again. Lẹ́tà ló dé. Ìjọ òní lẹ́tà ti dé sínú ilé tiẹ̀ rí ní Nàìjíríà? Ó mọ̀ pé postal service, billion dollar sector ni. Ojoojúmọ́ ni mo máa ṣe experiment kan. Maybe we should do it today. Tó ti bá ti jáde, a lọ post lẹ́tà kan lénìí. I will do it today. A kọ lẹ́tà yẹn nísìn, a fi sínú envelope, àwa post ẹ̀, màá gbé yín dé post office, màá ṣe live video bí ṣe fi post ẹ̀. So tí bá ti wá post ẹ̀, the same letter yẹn ó máa dénú ilé láàárọ̀ la. Ṣé wọ́n lè post letter láti Èkó lọ sí Kwara State? Ní sùúrù, bàbá mi gbẹ̀dú ẹ, ní sùúrù, bàbá mi gbẹ̀dú. À ń kọ lẹ́tà yẹn níbí báyìí náà láti máa kọ, just something small. We are doing a testing. Àwa lọ post lẹ́tà yẹn first class, first class la máa post ẹ̀, ó máa dénú ilé láàárọ̀ ọ̀la. That tells you the power of posting and postal services. Wọ́n pa gbogbo àná lórí burúkú làwọn Haúsá yẹn, wọ́n pa gbogbo postal services wa, wọ́n bàjẹ́, wọ́n wá lọ gbé DHL, àwọn big big boys nìkan wá. Anyway, ẹ jẹ́ ká gbọ́n kan tí bàbá wa Gbẹ̀du sọ.
My name is Olugbedu. Nigerian government and DSS charged Lady K as a terrorist. And we're all going to sit back. We are all going to keep quiet. We're going to look away that Lady K has been charged as terrorist. If you don't know Lady K, Lady K is only talking about what's going on in Nigeria and wants Yoruba land. And she's using her own way without killing person, without carrying gun, without doing anything bad. But today, Nigerian government
Wọ́n charge ẹ̀ fún terrorism charges as a terrorist, ìyẹn Lady K àtọ̀ládélé.
Are you going to just keep quiet? If you know that you know Lady K, or you watch that program, you want it from
Gbogbo yín pátápátá lẹ láti ṣe fídíò. Gbogbo èèyàn olólùfẹ́ Lady K pátápátá, every single body ló mọ̀ ṣe ló láti ṣe. Every one of us la láti ṣe fídíò fún Lady K. Ń bọ̀ o. Gbogbo wa pátápátá, gbogbo èèyàn olólùfẹ́ Lady K pátápátá, kẹ́ ṣe fídíò, kẹ́ gbé picture Lady K sí, ká gbé síta. Ìjọba wa, ìjọba Nàìjíríà láti fi Lady K sílẹ̀, kò ń ṣe terrorist. Lady K is not a terrorist. Ṣe rí ayé ìgbà kan tí wọ́n ń parọ́ fún wa, ẹ̀jẹ̀ agbọ́lígbẹ̀dù tán náà.
To do one thing with me. Let's do 1 minute video for Lady K. And we use that 1 minute video and said to Nigerian government that Lady K, she is not a terrorist. She just asking Nigerian government to do the right thing. My name is Olugbedu once again. Please, let's all go out.
So
Let's do 1 minute video.
1 minute video fún Lady K àti Ọládélé. Both of them are not terrorists. Lójú ayé wa tí kò ń ṣe pé tẹ́lẹ̀, back in the days where they can tell us anything and we don't have any evidence, we are all seeing evidence. Eléyìí ń ṣe pé Koiki ń parọ́. Nigerian government knows that there's terrorists operating in Nigeria, but Nigerian government keep mute, keep quiet. You know why? Because Fúlàní ló wà lórí oyè. Gbàjàbíàmílà ọmọ lẹ́fọ̀, ó wá ń sọ fáwa pé ó ń compare Yorùbá self-determination àwa àtàwọn Biafra, pé àwa ni ó ní terrorist ni wá. N tó sọ nìyẹn o. Ìyẹn Gbàjàbíàmílà Gbàjà.
Ẹ̀yin tẹ́ mọ̀ dáadáa, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ilé náà, mo padà bọ̀.
Where is the president of the zoo? Those that are ruling his name is Fulani. That their modernization first agenda is now complete. Totally complete after that. Where is their president from? Fulani. Chief of Staff, Fulani. Chief Justice of Nigeria, Fulani. Senate President of Nigeria is Kanu, of course, is Fulani. Deputy Speaker is Fulani. The Army Chief of Staff is Fulani. Navy Chief Fulani. Police IG Fulani. DSS is Fulani. National Intelligence Agency Fulani. National Security Advisor is Kanu, of course, is Janjaweed. Why do you hate Igbo people? I want to prove to all the Fulani that the hatred today in this was brought about by Fulani Janjaweedism. Is it very clear to you now how they go? Is it very clear? Listen to the minister. Minister of Defense, Fulani. Minister of Finance, Fulani. Somebody that studied Sharia law is the head of the judicial system. Fulani. Is it very clear to you now how they go? Zoological Republic. Federal Capital Territory, Fulani. Agriculture, Fulani. Police Affairs, Fulani. Aviation, Fulani. Communication, Fulani. Power, Fulani. Water Resources, Fulani. Everything is Fulani.
Gbogbo wọn ni Fúlàní pátápátá.
Northern governors are Fulani except
The 19 governors tó wà ní northern part of the country, gbogbo wọn Fúlàní ni. Kódà Katsina, ó ṣe sọ fún wa pé Fúlàní lòun, even though pé we know that they are all Fulanis. So àwọn Haúsá gangan wá kọ́dà wọ́n ti overrun Haúsá. The government is, ẹ̀mọ́ tó ń pè ní terrorist ṣá, wọ́n ń charge ìkan náà àwọn agitators wa, wọ́n ń charge ẹ̀ fún terrorism charges. Ẹ mọ̀ pé that's equivalent to in tí UAE tó charge àwọn Nigerians mẹ́fà yẹn fún nìyẹn, abẹ́mọ̀. And we have all the Yorubas who to be tó mọ̀ pé bọ́ọ̀ bá tẹ̀ like Lady K àtọ́ládélé, ẹ lè má máa rí Ọládélé yẹn torí pé wọ́n ń sí lórí social media, but at least gbogbo alamọ Lady K. Tó bá tẹ̀ like Lady K, àwọn Yorùbás elite, àwọn àpẹẹrẹ àwọn ní socialite elite, ẹ̀ ẹ̀ ọmọọ̀rọ̀ sọ, ó dáa bó ṣe mọ́ ṣe mú yẹn, kò mọ̀rọ̀ sọ. Ó wá ń charge ọmọ káàárọ̀ jíire fún terrorist lójú ayé wa. Ilé ayé yìí náà ló wá jọ wa. Things cannot go like that forever. Kódà bá àtẹ̀ gba Yorùbá nation as an example, pé tá a bá tẹ̀ gba Yorùbá nation, ṣé ìjọba yẹn máa wà bẹ́ẹ̀ forever? Power is transit. Transit ni power. Power wọ́n pè ní transit, ó máa ń lọ bí fẹ́rẹ̀rẹ̀ ni. Trump gbìyànjú, ó náwó nọ́ra, ó ná gbogbo nǹkan. Àwọn Americans ní no, enough is enough, àfẹ́ mọ́. Àwọn kan náà wọ́n fẹ́, ó dìjà gbòòrò. Ẹ̀wọ̀n pọ̀ jà gan l'Amẹ́ríkà, but eventually, give and take, Biden became the president. Ẹ̀mọ́ etí Trump náà ni Republican náwó bí àwọn Jonathan ṣe náwó olè ìyẹn sí gbogbo vault, ó ṣí vault PDP bàbá àwọn èèyàn tẹ ọ tẹ tẹ́lẹ̀ èyí tẹ́ ń tẹ́ dìbò fún wọn. Your brain, wọ́n ti fi brain ní, wọ́n ti fi dín ẹyin ní jàǹbá táwọn people ti ṣe. I told you yesterday, Gandola Ganduje spent ₦43 million lórí ọmọ kan ní UK at equivalent of £18,500 per annum fún university. I will take you down to that university tó dà pé London ló wà, so mo ní láti lọ jìnnà púpọ̀. It's called Regent University in London. Màá wábi tó wà, màá lọ fibẹ̀ wọ̀nyí so that you, ìwọ tó ń wò mí tó wà ní Kwara State Polytechnic, àìwọ tó ṣe ṣe tán sórí yẹn sọ fún ẹ, sórí ìwọ tí o wà ní university tó ń ṣe big boy, ó ń dẹpọ̀n bolẹ̀ nínú university, ó ń ṣe big boy, ó kó ṣòkòtò mọ́ra, ó ń lo glasses, ẹ ẹ ẹ bend it, ẹ o ṣáà ti yẹ ẹ má fi gbogbo ẹnu sọ, o mọ̀ bó ṣe mú nǹkan ẹ, ó ń ṣe big boy. Ẹ Yorùbá ò lọ sọ pé ẹ ìwọ ọmọ Yorùbá, ìwọ ọmọ Yorùbá, Tó lọ́ mú àlòkù ṣòkòtò tó ń wọ̀ sídìí, àlòkù aṣọ tó ń wọ̀ sí aṣọ tó ń wọ̀ sára. Ìwọ ló wá ló ń nọ́ọ̀kà wa, ò ń nọ́ọ̀kì àwa, ò ń nọ́ọ̀kì lẹ olódà bẹ́ẹ̀ bọ́ ṣe mú Lady K yẹn. Lọ bèrè lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn àǹtí ẹ̀, àwọn uncle ẹ̀ tó jáde ní 5, 7 years ago. Wọ́n ríṣẹ́, wọ́n ríṣẹ́ ẹ̀, wọ́n ti jẹ breakfast láàárọ̀ yìí. Ó ń bẹnu kitchen, cereal ló ń pè, òun ni mò ń mu lọ́wọ́lọ́wọ́. Ẹ kò ṣe màálù Fúlàní ni mo fi mu eléyìí o. Màálù tí orí o ṣáà mo ti gbé débi farm yẹn ní 2 weeks ago Friday. Ìwòyí 2 weeks ago Friday, a wà ní farm tí mo gbé ẹ lọ. Ìwọ girl ẹ òrè ó dirun, fine girl, wọ́n máa nà ẹ́ nìkan ni. Ṣeré ṣeré iṣẹ́ tó ń wá yẹn ẹ sórí bó ṣe fine sí bẹ́ẹ̀ lọ ṣe máa nà ẹ́ nìkan. Wọ́n ní appreciate ẹ. Ìwọ ló ń knock Lady K. Ìwọ obìnrin, Lady K ń jà fún wọ. Ìwọ ọmọ University of Unilag, ẹ òrórí ẹ, ọmọ lag, èmi ọmọ lag, èmi ọmọ lag, òyìnbó àmà sọ òyìnbó pàpàpàpàpà anúdà fún ọmọ Lady K. Ìwọ obìnrin, obìnrin jà fún wọ. Ó mọ̀ pé bí màmá wa late Fúnmiláyọ̀ Ransome Kuti bó ṣe jà fún wa náà nìyẹn. Lady K wa ń jà, ó ń jà fún wọ. Ẹ ìwọ wà ní Ifẹ̀ University. At least mo débẹ̀ bí ẹ̀ẹ̀mejì, ẹ̀bẹ̀ mẹ́rin. Eléyìí tí mo wá lé nínú ọdún yìí náà ni. Orí bẹ́ẹ̀ ṣe máa ń rìn kiri nínú compound yẹn láti gate, òrìnrìn yẹn bó ṣe gùn gbọ́nrán. Ẹ kò sí public transport, kò sí anything. Ẹ orí wọ, ẹ ìwọ náà wà ní Kánò, onímọ̀ Yorùbá nìyẹn. Ẹ ló dà bẹ́ẹ̀ bọ́ ṣe mú wọn ìyá jẹ pálálá sí ẹ. Ìjọ kan wo àárọ̀ ìjọ kan, ó kàn máa jí láàárọ̀, kò ń ṣe pé wàá kàn lọ síbi iṣẹ́, kó tó dé wàá ti dúnbù ìyàwó ẹ, wàá ti dúnbù ọmọ ẹ, wàá gbòkú sílẹ̀. Àwọn tá à ń bá deal yìí, animal gidi ni wọ́n. Àwọn tá à ń bá fa wàhálà yìí, àwọn Fúlàní yẹn, bá bá wèrè gidi ni wọ́n. Wọ́ gbọ́gbọ́ rárá. Àwọn ọmọ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń ṣe Yorùbá ló máa ní ẹ̀jẹ̀ lélẹ́yìí. Ó rí fídíò yẹn ni sọ ń torí àwọn èèyàn báyìí. Wọ́n tẹ̀ tún ṣẹ̀ send kan sí mi, kò tẹ̀ ṣe máa sọ rárá. Wọ́n ń ṣa bí ẹni ṣá ọmọ tó bá ń ṣẹran ẹran iléyá tó ń ṣa. Lady K wá ń jà pé ká nísinmi, ká ní fọkànbalẹ̀. Ìwọ fine girl, orí hey, pretty girl, ó gbé wig sórí, hey, wá tán ẹ, wọ́n máa nà ẹ́ nìkan ni. Mo má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Sórí iṣẹ́ tó ń wá yẹn, a máa pò gbogbo gbogbo gbogbo, a máa gbóná hóóhóhóhó, bó ṣe máa gbóná nìyẹn. Wọ́n tún ní wá fún ẹ níṣẹ́ yẹn. So kí wá láǹfààní? Brilliant girl, ó mọ̀wé, lecturer fi bẹ́ẹ̀ sùn nísìn. Ṣé lecturer ń báyàn sùn nílùú yìí? À ń sọ òtítọ́ fún yín pé ayé tẹ̀ ń gbé kò ń ṣayé rárá, kò ṣe life. Orange juice ni kéèyàn ní farm. Ọsàn ní ọsàn, ẹ ọsàn ẹ kò ń ṣọsàn wẹ́wẹ́ o, ọsàn wẹ́wẹ́ ọ̀tọ̀, ọsàn orange òun lọ squeeze báyìí. So wá rélé wọ́n ní kan tó ń pè ní beet. Ẹ that means pé pẹ̀lú gbogbo beet yẹn lọ ṣe mọ́, because èmi like it 100%. Ó wọ́n ju normal one lọ. Oríṣiríṣi ló wà, grade ni. Ṣòro lè tẹ̀mí mu nísìn, ó wọ́n díẹ̀ nítorí pé mo fẹ́ gba gbogbo ọmọ iṣẹ́ tí mò ń ṣe yìí. Sọ̀rọ̀sọ̀rọ̀, energy là ń lò lójoojúmọ́, so èèyàn ń dàn láti máa lo nǹkan tó da lára. Ìyẹn ni Lady K wá ń jà fún, ìyẹn ni bàbá wa Professor Banji Akíntóyè ń jà fún. Yeah. Yeah, come on, it's there. Yeah, start eating. Kọ́mọ kékeré wà nílé, kó má lè ṣe kébi máa pa ọmọ kékeré nínú ilé. Ọmọ ẹ̀ ń sunkún nínú ilé nísìn. Ẹ ọmọ tó ó ṣe mistake bímọ wọ́n, àwọn ọmọ 15, 14, wọ́n ń dẹpọ̀n bolẹ̀ burúkú burúkú níbí báyìí, tó ń bímọ tó máa ti bọ́ kìkiri. Tó bá tún bá lọ́nà ìjọ kan, máa bá wọn lọ́nà, máa kọ́ tease ẹ ni, "Hello, hey, fine boy, what's his name?" A tún máa sọ fún ẹ. Ọmọ 14 years old nìyẹn o. So ìwọ ọ̀ṣọ́mọ bíi báwo ni wọ́n ọmọ 25 years old tó wá bímọ, ó wá ní oṣọmọ bí pé o ṣe mistake? Ó ṣe mistake. Nàìjíríà ló ń jẹ́ kó rò pé o ṣe mistake. Ìlú burúkú ní Nàìjíríà. Ó wá ń lọ ṣọ́ọ̀ṣì lọ́mọṣáláṣí, àbí tí bá fọ́ etí ẹ̀, tí bá gbá etí ẹ̀, ó lọ ṣọ́ọ̀ṣì lọ́mọṣáláṣí tí kò sí iṣẹ́ tó fẹ́ ṣe. Tí bá fún ẹ nígbà tí o bá ṣàdúrà láti ìsìn títí dọ̀la, kò sí industry tó fẹ́ fi lọ ṣiṣẹ́ yẹn. Ọ̀dẹ̀. Ẹ̀yin obìnrin ni mo bá wí nílé.
Wá náà ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń ṣàdúrà lé ẹ lórí. Àdúrà kí ló ń ṣe lé ẹ lórí? Bí wọ́n bá tẹ̀ ṣàdúrà, mo rí bẹ́ẹ̀. Màmá mi Ọmọlára Àjàlá, mo kí gbogbo ẹ̀yin màmá lálùbáríkà. Bí wọ́n bá tẹ̀ ṣí bọ́ bá tẹ̀ ń ṣàdúrà fún yàn ẹ sórí nísìn, tó bá ń ṣàdúrà fẹ́mi nísìn, mo lè lọ sórí íńtánẹ́ẹ̀tì nísìn, kí ni irú iṣẹ́ wo ni mò ń wá o? Ah, jẹ́ n lọ wá kitchen porter. Ẹ iṣẹ́ ni ọmọ kitchen porter, àwọn tó máa ń fàwo ẹ ní hotel, ní restaurant, iṣẹ́ ni. Torí wàláì, tí bá ṣiṣẹ́ yẹn fún 20 years nílùú yìí, guarantee màá wà comfortable, màá máa lọ fún holiday, ó lè jẹ́ nǹkan lọ́dún pẹ̀lú àwọn family mi. Ẹ̀ kitchen porter ni mo ń sọ. Ẹ rò pé máa sọ pé iṣẹ́ kan tó ṣe kàngàn ọ̀dẹ̀ tí bá gba ìtì ẹ̀, ìwọ tó ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì ní Èkó hòtẹ́ẹ̀lì, orí tán fi ẹ́ ṣe, wọ́n tún fẹ́ nà ẹ́ lẹ́pọ̀n. Ẹ̀ orí ọ̀gá ẹ̀, àwa máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. O máa ṣiṣẹ́ létí ní o, létí ló máa. Irọ́ ló ń pa, ó fẹ́ mú ẹ wọ yàrá ni, ó fẹ́ nà ẹ́ ní nǹkan, kò ní promote ẹ̀. Iṣẹ́ kitchen, wàláì, tí bá ṣiṣẹ́ kitchen porter, wọ́n gbọ́dọ̀ disrespect mi nílùú yìí. Kódà bí Nàìjíríà bá wọnú ilé, tó bá wá jẹun níbi tí mo ti ń ṣe kitchen porter, tó bá sọ̀rọ̀ sí mi, màá report ẹ̀. Kódà oúnjẹ yẹn kò ní jẹ́ mọ́ tó máa fi kúrò ní restaurant yẹn, because iṣẹ́ tí mò ń ṣe yẹn, iṣẹ́ tó lálùbáríkà nínú ni. Pọ̀ bí ẹ̀dá nílùú yìí, ẹni tó ń gbálẹ̀, ó wá disrespect ẹ̀, wá ṣẹ̀wọ̀n nílùú yìí ni. Sọ pé Kóìkì ló sọ bẹ́ẹ̀. Ìwọ wá ń ṣiṣẹ́ gbálẹ̀gbálẹ̀, wá tutọ́ sí ẹ lórí, wá tọ̀ sí ẹ lára. Lady K wá ń jà fún wa, ó ń jà fún wọn, ó ń jà fún ọ̀ràn tó ń bọ̀. Ẹ okay, continue. Yeah, you say I'm busy now. Yeah, finish. You know you are going to school now. Ẹ ń lọ school láàárọ̀ yìí. Ẹ a máa mú lọ school, èmi ni máa mú lọ láàárọ̀ yìí. Ẹ èmi ni máa mú lọ. Ṣé ìwọ náà ti mú tiẹ̀ lọ? Ilé ló wà. Ìyá pẹ̀lẹ́, má bínú. Public school kò ṣiṣẹ́, kí ló ṣe? Ìyá pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má bínú. Ẹ ó ṣọmọ bíi kí ni mo sọ? Ó ṣọmọ bí Nàìjíríà ni. Ẹ wọ́n ti lọ aṣọ tó máa wọ̀ lọ sí oníná tó ti fi lọ sọmọ kò lọ school. Ìyá má bínú, owó school, mo ti gbàgbé September. Pẹ̀lẹ́, má bínú, pẹ̀lẹ́. Bàbá Awólọ́wọ̀ ń jà fún àwọn olórí burúkú, ò jẹ́ kó rí ṣe. Ẹ olùtìbánú olórí burúkú ìlú ìwà lára wọn. Ẹ advantage sórí advantage tí ìlú yìí tọ́lọ́run fi ń bless ìlú yìí, jẹ́ sọ kankan fún ẹ, jẹ́ fún yín láṣìírí kan. Àṣírí kan mo fẹ́ fún yín o. O mọ reason tọ́lọ́run ṣe ń bless ìlú yìí? Wọ́n fi ọmọ kéékèèké ṣeré láyé. Tó bá ń gbọ́ "God bless the queen", àwa lè máa ṣépè fún, àwa lè máa sọ pé kò ṣe dáadáa fún wa Nàìjíríà. Àwọn tó wà nílùú yìí, "God bless the queen", ìyá ṣàlì, because ọmọ kọ̀ọ̀kan nílùú yìí tó ò bá jẹun, ìwọ bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ àbí kẹ́rẹ̀, á jẹ́ pé o fi lọ psychiatric hospital nìyẹn. Ó ṣọmọ bíi wà láìta láìsọmọ bíi láìláìsílá wa, inṣàlá, ẹ àṣẹ Èdùmàrè lórúkọ Jésù. Ó ṣọmọ bí Nàìjíríà, ìwọ 25 years old, ó wá bímọ. Ẹ ṣé ìgbà tí wọ́n bá yàn sùn, ó mọ̀ kó máa doyún ni? Ẹlòmíì wá ń ṣọyún dànù, ọkàn ń ṣẹ́yún. Àìmọye ọmọ Èkó tó ti ṣẹ́yún, ó ti ṣẹ́yún, ó wá dìgbà tó bá fẹ́ kọ sílé, kò wá lóyún. Ee, pẹ̀lẹ́, Nàìjíríà ni. Wá wà, àwọn ọmọ 16, wọ́n ń dẹpọ̀n bolẹ̀ fúnra wọn ní bíbá. Ní tó kọ̀ ṣẹlẹ̀ ni pé àgbàlagbà gbọ́dọ̀ dẹpọ̀n bolẹ̀ fún ọmọ 16. Age wọn sí age wọn, wọ́n lè bára wọn ṣe, but kí adult kan wá kì í mọ́lẹ̀ kó nà lẹ́pọ̀n, àyẹn lọ́fẹ̀ẹ́. Ìlú burúkú. Ẹ bá mi, tẹ bá fẹ́ bá wa dá sétò, ẹ mọ̀ pé àtúní fẹ́ pẹ́ púpọ̀. Ẹ bá mi mute ti background. Ẹ bá mi ṣe ní kíákíá. Ẹ mọ̀ pé ọmọ yín máa lọ school, so mo dẹ̀ ń work with time ní. Ẹ mọ̀ pé time nílùú yìí, time ọ̀dẹ̀ ni, time is money, time na money ooo, time na money. Kó má jẹ́ pé wọ́n máa forí mi fágbọ́n láàárọ̀. Ó yá, ẹ bá mi ṣe kíákíá.
Ẹ̀rọ ṣe ń gbọ́ mi?
Àti ń gbọ́ yín, ẹ máa ṣe kíákíá, ẹ má tún níṣẹ́ ń gbọ́ wa.
Imagine your government tó lè afford 30,000 good minimum wage. Tó dẹ̀ lè afford 110K fún kí ló ń fún ẹ, repentant terrorists fún minimum wage.
Ẹ Katsina nìyẹn o. Àwọn abẹ́yẹn mọ̀ èyí tó ń sọ fún àwọn repentant kìíní nìyẹn, ₦110,000 every month. Every month.
Ìyẹn gangan, ṣé kò jẹ́ tàṣẹ?
Ó dùn yànmùyànmù.
Kò jẹ́ tí Nàìjíríà jọ lórí nígbè láì.
These people don't care for you. Ìwọ ìwọ àdè máa yé nínú election. Wàá máa gbé kiri fún wọn. Or something like that. Ìtorí èlò tó fẹ́ fún ẹ, bóyá 5,000 ló fẹ́ fún ẹ. Ẹ jẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké bíi tí mo rẹ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ school àwọn ọmọ kéékèèké.
Ẹ ṣe kíákíá.
Tó bá di 10 o'clock ní sẹ́ máa ráwọn ọlọ́pàá tó máa jáde. Ọmọ àwọn ọmọ yẹn ní under 17, ọmọ máa mú wọn. Ní pé kí ló dé tó lọ? Kí ló dé tó lọ school? Ọmọ right ìyá ọ̀pọ̀ níbi bíi. Tọ́ ẹ máa mú wọn nìyẹn.
Ó dà.
Nàìjíríà ti mọ wọn ò mọ ibi táwọn lọ rárá.
Àwọn ọlọ́pàá yìí làwọn ń jẹ ni. Ẹ mọ̀ kó tó bá ti jẹ pepper soup, tó jẹ orí ẹja, tó gbé bí àbí mẹ́ta, èyí tó bá dọ̀la nísìn, tó bá rí politician kan tó pè tó ní kó wá tó wá jẹ pepper soup, tó jẹ pepper soup, tó jẹ orí ẹja, ó ti gbàgbé nǹkan tó ń ṣe.
Lọ́wọ́ àwọn èèyàn tó wà l'Amẹ́ríkà, èmi máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi, èmi ò ní owó tí mo lè fún ẹ o.
Owó kẹ̀.
Because ẹlòmíì kò ṣiṣẹ́ rárá, wàá ló fọmọ ẹ sí ní private school.
Àwa máa wẹ́n tó máa gbé gbèsè lé lọ́rùn.
Báwo ló ń ṣe? Government school lọmọ tèmi ń lọ bí. Government school government school l'Amẹ́ríkà ó dáa ju private school lọ. Even though Amẹ́ríkà gan wọn fi bẹ́ẹ̀ accept the result in private school. Ẹ mọ̀ ní. Mo mọ̀ bóyá UK o, but government school ní Amẹ́ríkà bíbí. Ó dájú.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń pè, ẹ mọ̀ pé a ní time tó pọ̀ láàárọ̀ yìí. Ẹ bá wa máa ṣe ní ẹ jẹ́ máa láti lọ gbé Evangelist Dídé Ìgè. Ẹ má bínú, ẹni tó ń bọ̀ láti London yẹn. Ẹ̀mí ò ti background ti wọlé. Ẹ má pẹ́ púpọ̀ o, because mo wà very time constraint láàárọ̀ yìí. Ẹ mute ti background náà, evangelist. Hello, Ige.
Yeah.
Àṣẹ̀ṣẹ̀ jí ni.
Kúṣẹ́. Ohun tí alátànà ní láti rally.
Ẹ má bínú.
Mo ti ń wo ṣó ẹ látẹ̀kan. Kúṣẹ́. Mo kàn fẹ́ fún yín láwọn information kan ní.
Go ahead.
Reporting directly from United Nations, New York.
À ń gbọ́ yín, sir.
Ẹ̀hẹ́n. So mo ń gbọ́ ètò yẹn látẹ̀kan, mi ìṣe ìjí. Ẹni tó bá wà lójú ogun ṣó máa ń sùn ni?
Ah, àwọn kan ń sùn, àwa kan ò lè sùn.
Ojú ogun la wà. Ojú ogun la wà, à ń dúró de Buhari ní New York, ó máa dà mọ̀. Mo sọ fún ẹ lánàá lórí ètò pé àwa ti New York á dúró tán, á dúró dédé, á dúró tán, no going back ni. Àwọn èèyàn ṣáà ti ríran wò, a sì ń mẹ̀yẹ̀ bọ̀ lápò, a ti ṣe nǹkan kan ní United Nations. Nigeria government ti ń ṣu sára, garbage ṣéwù ti ń yàgbẹ́ sára.
Bẹ́ẹ̀ ni, mo rí report ẹ̀.
Èmi kàn fẹ́ opportunity yìí sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá tàtà, gbogbo àwọn Lower Niger Congress, Middle Belt, Yorùbá Nation, gbogbo àtàjọ wà lọ́ndà NINAS, kọ́ máa follow garbage tí garbage ṣéwù tó ń vomit jáde. Wọ́n fẹ́ lo ọgbọ́n federal government of Fulani government of Nigeria, wọ́n fẹ́ lo ọgbọ́n láti rope àti láti attach NINAS Yorùbá Nation mọ́ IPOB. NINAS Yorùbá Nation ò ní nǹkan kan ṣe pẹ̀lú IPOB o.
À ń gbọ́ yín.
Wọ́n fẹ́ rope wa papọ̀ kí wọ́n bá lè confiscate, kán lè proscribe Yorùbá Nation movement ní. Kò dẹ̀ possible fún wọn.
Ọlọ́run tẹ̀lé fún wọn ṣe.
Ọlọ́run ò ní fún wọn ṣe.
Àṣẹ Èdùmàrè.
Tí wọ́n bá dẹ̀ mọ̀ pé àwọn máa proscribe Yorùbá Nation, ẹ kán proscribe wa, kán dẹ̀ fi ilẹ̀ wa lẹ̀, kán fi Yorùbá land sílẹ̀.
Ló bá tán. Ló bá tán.
Kán lọ di resources wọn mú, káwa náà di resources. Ok, ṣọ́ fẹ́ bá terrorist ṣe? Wọn ò fẹ́ bá terrorist. Ok, terrorist làwa Yorùbá. Kán fọwọ́ di òkè wọn mú north, kán dẹ̀ fi wálẹ̀, káwa dẹ̀ máa ṣe terrorist fúnra. How about that?
How about that?
Ok, ṣé jà wà ń bẹ ni?
Kò sí jà bẹ́ẹ̀ o.
Garba Shehu, proscribe us, Yoruba Nation, as terrorists and leave us alone and our land and our resources. That is number one. Number two, ọmọ àlè pọ́nbélé pátápátá, Gbajabiamila, dishonourable Gbajabiamila, ọmọ àlè pátápátá, ó wá ń kó ọ̀rọ̀ ẹ jẹ pé o sọ pé Yorùbá Nation.
Ó ń pè àwa ní terrorist.
Àjẹ́ Boko Haram máa ṣe kò ní dá fún ìyálà ìyá ìyá ńlá kú lọ́nà 13 ẹ tó bá ń gbọ́ àtàwọn tó bá ń gbọ́ ẹ.
Olóbùkún ara Gbàjàbíàmílà. Ó ṣeé ṣe lòun ò ṣe dúró sí, ó ṣeé ṣe lòun ò ṣe dúró sí Atlanta. Tó ti ní ó wá kàwé tó yẹ kó gbà wọn lójú kò mẹ́ni. Report wà lọ́wọ́ àwa o. Jídègè lórúkọ tèmi o, New York lèmi ti ń pè.
Ọláyọmí Kóìkí lèmi ń jẹ́. Kò ní dá fún ẹ, ọmọ àlè.
Ní Amẹ́ríkà.
Àbí ká má rí ẹ kó wọ London. Tó bá wọ London, máa wábi tó bá wà.
Kọjá, kò sí nǹkan tó ṣe tó bò ó. Public registry wà, public report ní everybody tó bá type orúkọ Donald Trump sí orí public registry, ó máa gbé gbogbo life ẹ̀ jáde.
Ó máa gbé jáde. Bẹ́ẹ̀ ni, wọ́n fi kankan bò nílùú òyìnbó, confam.
Jìbìtì ní Gbàjàbíàmílà, jìbìtì ní Gbàjàbíàmílà ṣe kúrò l'Atlanta o. Jìbìtì ní Tinubu Ojúyọbọ ṣe kúrò l'Amẹ́ríkà o. Ẹ Ojúyọbọ Tinubu yín, Tinubu, the most corrupt Nigerian, òun ò ṣe wá gba treatment l'Amẹ́ríkà? Kò lè wọ Amẹ́ríkà mẹ́yẹ̀ kan máa purọ́ tàn yìí jẹ́ o.
Kò ṣe Amẹ́ríkà ló ń lọ.
Tinubu Ojúyọbọ kò lè wọ Amẹ́ríkà o, kò lè wọ Amẹ́ríkà láìsí impunity as a free man, as a public person, as a private person. Wọn bí aláya ìpọ̀nrí aláya Tinubu kó wọ Amẹ́ríkà.
Níbo?
Olè ló já kúrò ní Chicago. Gbàjàbíàmílà olè ní gbogbo wọn ní Nàìjíríà, gbogbo àwọn public, gbogbo àwọn dishonourable House of Rep senator, babalá rọba, jìbìtì ní gbogbo wọn.
419.
Anyway, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá rere, àwa dúró déédéé, adúró tán o ní United Nations nílùú New York. Buhari máa rí mọ̀ bo Aminat Muhammed apariwo lè terrorist lé lórí, jihadist apariwo ẹ̀ lé lórí. Gbogbo UN ti bá wa gbọ́, wọ́n ń bẹ̀ wá ní gbogbo UN ti bá wa gbọ́. Ojú terrorist, kò sí Buhari ṣe lè ṣe é tó bá ti wá present ní next week. Ojú terrorist náà tó máa fi wò ó àti jẹ́ kán mọ̀. Chief Sunday Igboho is not a terrorist.
He's not a terrorist.
He's a freedom fighter. Bamidele is not a terrorist. He's a freedom fighter. He's not a jihadist. Lady K Amuda Babatunde, she's not a terrorist. She's not a criminal. She's not a thief. She's a freedom fighter. We are all fighting for self-determination.
And there's no crime about that.
Which is allowed, and it is allowed, it is official, it is our fundamental human right. Under the international law and under the United Nations Act of 1949 in Paris, France, precisely 10th of December. Káwọn èèyàn lọ Google ẹ̀, kán lọ wò ó. Àwọn tá à ń bá deal ń bí tí Buhari ń bọ̀ wá bá ojú terrorism máa tó máa pé ìsọkúsọ wò lélẹ̀ kan sọ. It's not enlightened, it's not educated. It's
Ó mọ tó tẹ̀ ń sọ. Ṣèbí 2015 ni Buhari lọ sọ̀rọ̀ ní the same UN lórí kí má ní kò mọ tó ń sọ. Even if it's the dead one or alive one, wọ́n ebi 2015 Buhari was on that same podium ló ń campaign fún Palestinian for self-determination. So ó ṣe wá jẹ́ pé ìtawà ń sọ nísìnyí ní kò ní ló wá yàtọ̀ sí tó ń sọ nígbà yẹn.
So ẹ jọ̀ọ́, ẹ bá fi ètò yín, space yín, platform yín túbọ̀ ké gbàǹjarì fún àwọn ọmọ Yorùbá àtàtà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Amẹ́ríkà àti Canada, àwọn tó bá sì lè join wa.
Kó jáde. It is not late.
Lẹ́ni Thursday the 16th, ọ̀la Friday, the struggle continue. War la wà ní ojú ogun.
Ojú ogun ni, ìyẹn ọ̀dẹ̀ ń sùn lójú ogun.
Pẹ̀lú Buhari ni. Ìtìjú ló máa bá dé, ìtìjú ló máa bá lọ.
Láṣẹ Èdùmàrè.
Àtàtàn pẹ̀lú ẹ̀ ni. We are ready to disgrace Buhari on any day tó bá máa address the United Nations.
Lágbára Ọlọ́run.
Dúró de ibi yóò dàbí Nàìjíríà. For several hours that we were out there in front of United Nations yesterday, we control ourselves, we control ourselves. Okay. One single NYPD, New York Police Department officer, they did not call on us. One single police, they didn't, because we were exercising our fundamental human right to protest and to rally. As long as we are exercising and promoting and doing peaceful protest, which we did as good Omoluabis. One single police, they didn't call on us. Why? Because we secured and we have our permits to rally non-peaceful protest for 10 straight days at the United Nations headquarters in New York.
Kábíyèsí Ọlọ́run. Ọlọ́run bá ń ṣe Ọlọ́run bá ń dúró tí gbogbo yín lọ́rùn. Agbára Ọlọ́run.
Okay, we are waiting for terrorists Muhammadu Buhari. We are waiting for terrorist Shehu Garba. We are waiting for terrorist Osinbajo too. I know he won't be coming. We are waiting for terrorist Femi Adesina. That I want to use the word of terrorist commander Gumi that called Femi Adesina a bootlicker and a black ass licker.
Òyìnbó pọ̀ jù.
And I agree with Gumi that he is 200% right.
Ẹ̀yin tẹ́ bá dá mọ̀ ojú ẹ̀ nìyẹn, Fẹ́mi Adésínà.
Now, Femi Adesina went back to call Gumi as the commander of terrorist Boko Haram, Fulani herdsmen.
Ọmọ àwọn fúnra wọn ló máa reveal gbogbo details tá a mọ̀.
Miyetti Allah, ẹ máa gbọ́. So therefore, I agree with Femi Adesina 200% for the first time. Now, you see, I agree with two of them. Now, Ọlọ́run ti sọ sínú Bíbélì pé fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. So wọ́n ti ń dojú kọ ara wọn. To the glory of God and to the shame of the devil. Àwa máa máa lékè nítorí pé Yorùbá máa ní kinní kan ló máa ń lékè omi. Òṣùbàtà ló máa ń lékè kinní kan. So kán máa dojú kọ ara wọn. Ọlọ́run ti bá wa dojú yẹn. Wọ́n ní àwọn ọ̀tá wa, Ọlọ́run máa fi èdè àìyedè sí àárín àwọn ọ̀tá wa. So kán máa bára wọn pa bọ́ọ̀sì.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
As far as báwa ṣe wà concern, àwa dúró dédé, a dẹ̀ dúró tán pátápátá nílùú New York.
A dúpẹ́ fọ́lọ́run.
À ń dúró de Buhari oní next week kó wá gba the disgrace of his life. Gbogbo àwọn world head of state, president, prime ministers, military àti àtọ́ ń bọ̀, gbogbo wọn láti kọ placard lẹ̀ fún kọ́ lè mọ̀ pé terrorist ni wọ́n. In fact, kọ́ sá kọ́ má bá Buhari jókòó sẹ́gbẹ̀ẹ́ kan náà o, kó má yẹ pé ó ti gbé bọ́ǹbù sára o láti wá bọ́ǹbù United Nations. Terrorist ni wọ́n ń bọ̀ abádìlẹ̀ o. Tó bá ti ń make speech ẹ̀, wọ́n máa máa yín mú sí ni, wọ́n dẹ̀ máa máa kùn, wọ́n máa máa bú ẹ̀ tó náà ti mọ̀ pé terrorist ni. Ẹ ṣe bá Jáde o.
Lady K, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ọ̀dà.
Kán túbọ̀ jáde, kán túbọ̀ jáde, kán jẹ́ ká túbọ̀ pọ̀ sí o. Ká Àti ìṣe kankan rárá, just 2 days.
Ẹ ṣé gan ni. That's Lady K.
Nàìjíríà, Fúlàní government of Nigeria, wọ́n ti ń yàgbẹ́ sára ìrù tí ń wọ́n wá ń purọ́ káàkiri, wọ́n ṣe propaganda dípé Yorùbá Nation, NINAS àti IPOB, kìíní kankan irọ́ náà pa o.
Ìgbẹ́, à á ṣe máa yàgbẹ́ dáadáa.
NINAS, Yorùbá Nation, wọn ò ní nǹkan kan láti bá IPOB ṣe because we are not going the violence way, we are going the diplomatic way. That is why we got the ears and the listening ears of the United Nations and they are totally in support of us. Tẹ́ bá lọ wo report to Calabar, they are calling Nigerian government to action now. So what we are asking the United is to bring referendum to Nigeria. What is Fulani government of Nigeria afraid of?
All right.
Do referendum. Those who want one Nigeria, let them vote for one Nigeria. Those of us that want out, we want out. We want Yorùbá nation.
All right. Torí àsìkò ni, evangelist, I've got to let you go now. Thank you very much. Torí àsìkò ni, thank you very much. Torí àsìkò ni, ẹ má bínú, because like I said, ọmọ yín aláti lọ drop ẹ̀ sí iléèwé láàárọ̀ ẹ̀, so and I knew somebody called while you were on air as well. I had hold any for a very long time. So let me see if I can get the person back. Yeah.
I need to and Jackson now.
Ẹ bá a ṣe ní kíákíá ni o, just under one minute. Ẹ má bínú.
Ọ̀rọ̀ ẹ káàárọ̀, ẹ káàárọ̀, màá kàn lọ go straight for you.
Daddy, me
Ọ̀rọ̀ tí ọkùnrin yẹn sọ ń sìn ẹ́ àwọn ẹ jẹ́ pa kínní. Àwọn tó jẹ́ wípé àwọn ni wọ́n support terrorist. Then gbogbo àwọn little little things tó ń sọ yìí, ó jẹ́ pé ara wọn náà wọ́n jọ kóra wọn síta. Mi ìbá ní pé ẹjọ́ ṣé ká dáwó kó ṣe CD. Bí báwo yẹn ṣe wà ní Amẹ́ríkà yẹn ẹ́ ẹni ìlú ẹ̀ tá bá ti ń ṣe rally, ọlọ́pàá tó bá ẹnu pàwọn ọlọ́pàá kọ̀ọ̀kan máa ń wà níbẹ̀ nígbà míì.
Stop it.
Ká máa sọ fún pé kó bá wa represent ẹ̀ fún Boris Johnson or anyone tó bá wà ní kìíní pé CD lélẹ̀ kan lọ wò tó ń bá ráyè gbọ́.
Ọlọ́pàá ò ní gbà lọ́wọ́ yín, just àwọn public tó bá lọ ló lè capture. Ọlọ́pàá ò ní gbà, ọlọ́pàá ní ọlọ́pàá abroad ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. They're not gonna take anything of such. It doesn't work like that.
Wọn ò ní gbà.
It doesn't work like that. They're not gonna take anything off you. No.
Parliament wọn.
No, they're not gonna take anything from you.
Okay, anyway.
They're on duty.
People yìí tó support terrorism. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ṣe máa show picture wọn.
This is just a brief. So we do all that during the program. So this is Emma. But what we are doing now, I'm not properly set up. This is just like a mobile phone setup.
So when I'm out with my system, then we do that. And the follow with us in America, they have all those images and the same thing we did. Yeah, so they do that. So ẹni tó bá ń bọ̀ náà ní London, anyway, mo ní láti jẹ́ kẹ́ lọ because of time constraint, ẹ má bínú. Ẹni tó bá ń bọ̀ ní London fún October 1st rally, I put this out as well. Olúkálukú ló mọ èyí tí ó fẹ́ lò nínú àwọn pictures tí wọ́n fi ń pa wá. Do a banner, do something and then bring it down. Ẹ má expect pé tẹ bá débẹ̀ níjọ́ ilẹ̀ fẹ́ gbà lọ́wọ́ yín. Ẹ go straight to the point under 30 seconds. Yeah, we go we there, not yet time. Hello caller, ẹ go ahead láti Turkey.
Daddy.
Yeah. Ìkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Lady K yẹn it is just painful pé Lady K lọ lọ as scapegoat, and we all know the reason tó jẹ́ pé tó ṣe ń bí èlé unnecessary case pé terrorist, just because òun ló cast wọn lọ́jọ́ yẹn lálọ́jọ́ tó wá sílé chief, nothing else.
We might need to
Tó ká wọn lára gan pé ah, ẹni ló rí fílò tó
Ẹ ṣé kó má wá ṣe ni? Ṣé kó wọlé, kó pa gbogbo wọn sínú ilé, kó wá jáde, ká máa sọ pé unknown gunmen ló pa wọ́n? Ṣé bí Lady K ṣe tètè reveal ẹ̀, ṣé kò dáa? Olórí burúkú wọn ìbọn fẹ́ wá ṣe jàǹbá ní wọn mọ̀. Ṣé àwọn ròpọ̀ dẹ̀ làwọn tó wà nílé ni?
Ṣe jàǹbá kó ṣe kó délé dẹ́ kó announce later pé unknown gunmen ló wá ṣọṣẹ́.
Ó dáa.
So bí Lady K ṣe cast wọn ẹ̀, of course, unfortunately.
Ó ti bà half of iṣẹ́ tó wá ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dáa.
But Ọlọ́run á yọ ọ́ náà ṣá.
Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà. So again, gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Lady K àtọ́ládélé, do a 1 minute video. Okay, I agree, ẹ̀yin tẹ́ wà nílé bí for fear, ẹ bẹ̀rù, but ẹ̀yin tẹ́ wà níta, do a 1 minute video and put it out. The pressure, ẹ mọ pressure tá à ń give lórí government. Ẹ jẹ́ kí n sáré ka. I'm not taking calls anymore now because it might distract me, and like I said, we are not, there's not much time. A sì máa padà wá lọ́sàn-án, but I'm gonna be doing more of this now. Ẹ mo fẹ́ kẹ́ máa rí tá a bá ṣe ń jẹ breakfast so that kára máa kó máa dùn ẹ́. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ látẹ̀kọ́ yẹn, ẹ ò ṣe ọmọ bí ní Nàìjíríà, ìlú tó fi bí sí gangan ni. Àwọn ọmọ 16, 17, 18, wọ́n bímọ dànùdànù ní ṣẹ́rí UK. Òun ni the highest pregnancy ní gbogbo Europe. Ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀. UK tẹ̀ ń wò yìí, wọ́n dẹ̀pọ̀n bolẹ̀ ju kí ló dálẹ̀ lọ. Àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n ń bímọ lọ dànùdànù ní, wọ́n ń bímọ is not a crime, but ìwọ ọmọ 30 years old, wàá bímọ ní Nàìjíríà, wàá káwọ́ lórí báyìí pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà ni?" And that's why we are saying the only option now is to break up. Your children, they can't go to school. Wàá kó wọn sínú ilé, òun yẹn kan lọ sí school, mẹ́ta tó kù jókòó sínú ilé, ó lọ ń tàgbálùmọ̀, ó ń ta pure water. Èèlò gan lẹ fẹ́ make nínú ìní yẹn? And àwọn politician wèrè, àwọn tó ti ṣàn torí wọ́n ti gbálẹ̀ bí Fẹ́mi Gbàjàbíàmílà, ó ń compare àwa Yorùbá, ó ń compare àwa Yorùbá pẹ̀lú Boko Haram. Ẹ mọ̀ lè tí Fẹ́mi Gbàjàbíàmílà tó ń jà, 10 years ló fi wà ní House of Assembly wọn àbí House of Chamber wọn tó ń sọ yẹn. 10 good years ló fi wà bẹ́ẹ̀. Ẹ lọ sí Sùúrùlérè, èmi ni mo sọ bẹ́ẹ̀, ibi tí mo dé dáadáa tí mo mọ̀ ní. Ẹ lọ gbogbo Sùúrùlérè, ẹ rí wọn láàárọ̀ yìí ní sàmájókòó lórí iná láwọn máa fa gbó. Gbogbo àdúgbò rí jágbajàgba jógbòjògbò. Gbogbo àwọn ṣẹ́rí, gbogbo àwọn estate tó ẹ̀kọ́ ti dà wó, tó ẹ̀kọ́ ti kọ́ new breed of housing association síbẹ̀. Ẹlòmíì tó bá yàgbẹ́, tó bá flush ìgbẹ́ yẹn, á lọ sínú the next building tó wà nísàlẹ̀. Mo ṣeré. Ẹ lọ sí gbogbo bẹ̀, kẹ́ lọ wo àwọn tó ń gbé níbẹ̀. The same idiot, some of them, kò ń ṣe gbogbo wọn, wọ́n wà níbẹ̀ nísìnyí ní gbogbo Sùúrùlérè, ní ṣítà ewé náà, gbogbo kinní kan yẹn. Ẹ lọ sí gbogbo bẹ̀, ìyà ń jẹ ṣé gẹ̀ sí wọn lára. Àwa lẹ wá ń lẹ́ ń complain fún Koiki lẹ́. Èmi ti jẹ breakfast báyìí nísìn, mọ̀mọ́ lọ school báyìí tèmi. Ṣé wọ́n ti ẹ bàbá àgbàlagbà ó rí uncle, uncle, ẹ àwọn tó jókòó lóyìnbó yẹn, nonsense lásán. Uncle, ẹ àwọn ọmọ yóò lọ school, àwọn yóò lọ school. Ọmọ Ganduje Gandola, ẹ Kano State governor, ọmọ ẹ̀ṣẹ̀ ṣetán ní university, ó travel láti Kano wá sí London láti wá ṣe graduation ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ná ₦43 million. Ẹni mi ni mo sọ bẹ́ẹ̀, at equivalent of £18,500. Ìwọ wá jókòó sí Nàìjíríà, òun complain.
Lórí àwa tá à ń sọ̀rọ̀ pàṣẹfẹ́ gbà yín lẹ̀, àwa ló ń complain fún, ó ń complain nípa àwa pé àwa la mọ̀ tá à ń sọ. Ẹ lọ sí gbogbo ṣítà ṣítà ẹ, mo fẹ́ focus lébi tí ibi tí Sanwó-Olú Sanwó-Okú. Anyway, Ambode sọ fún àpòrí yẹn ti gbálẹ̀. Ẹgbọ́n tó Ambode sọ, ó ní orí Sanwó-Olú ti gbálẹ̀ o, ẹ má jẹ́ kó wọlé. Ẹ ti jẹ́ kó wọlé ní ìyá máa jẹ á jẹ péré gègé sí lára. Èèyàn kan sáré lánàá, ó ní Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ̀gbọ́n òun ṣáájú òun dé London ní 6 hours. Ó wà ní traffic, ẹ̀gbọ́n ẹ̀ ti bọ́ sórí plane. Do you understand what that means? Somebody that left Lagos from Murtala Muhammed Airport, get to London, ó ti dénú ilé, ìwọ sì wà ní traffic. Tó bá jẹ́ pé rọ́ ni, ìwọ náà try ẹ̀. Ìjọ tó bá lọ drop èèyàn tó ń padà láti Èkó lọ sí Ìbàdàn, ẹni tó ń bọ̀ ní London ó ti dé London, ó ti wọnú ilé ẹ̀, ó ti wọ̀, ó ti sanra, ìwọ sì wà ní fucking traffic. Ẹ má bínú fún language yẹn, I was not meant to use it, but sometimes you just get up there. Once again, let me tell you, ẹ lọ sí ṣítà ẹni mi, mo sọ bẹ́ẹ̀, wọ́n wà lójú nọ́mbà ìtọ́jú òkú báyìí nítorí owó oríta ló ń gbà, àtẹni tó ń wa kẹ̀kẹ́ kàkà náà pẹ̀, gbogbo ẹ̀ wá ní jágba jògbó jágba. Ṣe rí gbogbo àwọn ilé ṣítà yẹn, ilé gogoro yẹn, ó yẹ kó ti wó gbogbo ẹ̀ pátápátá. Ó yẹ kó ti wó gbogbo ẹ̀. Ẹ yẹ ká sáré ká.
Daddy, Don't be my noodle and
No. Okay, I'm coming. Ẹ jẹ́ kí sáré kan tí Garba Shehu sọ. That tells you that the job we're doing, we must not relent. Àwọn àṣẹ máa bẹ̀yìn ẹ share broadcast. Èmi ò ní láti máa bẹ̀yìn kankan. Bó bá wùn kẹ́ share, bó bá wùn kẹ́ má share. But èmi lè sọ fún yín pé ìtẹ́mi sọ tí Kóìkì sọ, tẹ́mi bá ti sọ jáde ní bíbà, gbogbo pépà Nàìjíríà ń gbé, all over the world wọ́n máa gbé, torí pé kò ń ṣe Nàìjíríà nìkan lèmi bá fa wàhálà, àti United Nations náà àti kíní kan. Bàbá wa kọ́ lè ní ká máa ṣe díẹ̀ díẹ̀. Èmi ẹ́ gbogbo ọ̀nà mo bá fa wàhálà tó gbogbo ọlọ́mọ pé yà ń jẹ Nàìjíríà. Ọ̀pọ̀ èèyàn kan lamẹ́ríkà, Amẹ́ríkà ń ṣe bíi tiẹ̀ pé èèyàn bíi 6 ló pa. Wọ́n pa èèyàn bíi 50 ní gàngán, Amẹ́ríkà ọ̀sán kankan sí ní dá fún gbogbo wọn. Bọ̀wọ́ kàn ní ká ṣe sùúrù pẹ̀lú wọn ni. Ẹ̀kúkú tẹ̀mí tẹ́mọ̀ tẹ̀mí, ìjà gbòòrò ni kò dì. Tó bá dìjà gbòòrò, máa jẹ́ kó tètè yá ni. But bàbá wa evangelist tó bá wa sọ̀rọ̀ nísìn, àwọn yẹn pàṣítọ̀ làwọn yẹn mọ̀ evangelist Èkó ìkẹrin mi ò lè sọ yẹn, ìwọ lè máa sọ yẹn. Ìjà gbòòrò ló máa di. Wọ́n ń pa èèyàn 50, 18, 200 in a week. The world is keeping quiet. Wọ́n pààyàn kan lamẹ́ríkà, gbogbo television station all over the world wọ́n lọ sí Amẹ́ríkà, George Floyd kọ́nà foríjì. So ṣé àwa ò lẹ́jẹ̀ lára? Ẹ wá ní kí n má sọ̀rọ̀ bó ṣe yẹ kí n sọ. Ṣé àwa ò ní ẹ̀jẹ̀ lára? Àgbékọ̀lù kankan mọ́ kí èèyàn kan má tún péjọ. Appeal to the media. Garba Shehu ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. Ìjà gbòòrò ló máa dì. Ìgbà tó fẹ́ dìyẹ̀ lèmi gan ọmọ, but ìjà gbòòrò un máa sọ kalẹ̀ kábàkábà ní kábàkábà ní. Wọ́n máa sọ fún Nigerian government pé o ò lè lo weapon tó wà lọ́wọ́ ẹ̀yẹn o láti fi pa ẹ̀mí èèyàn o, ó máa di humanitarian crisis. Ìyẹn ló máa dùn jù. I shut down airport, shut down everywhere, shut down gbogbo ẹ̀ all over the world, within the Yoruba land and the outside outskirts. Ó máa dìjà gbòòrò gidi lórí burúkú. Fẹ́mi Gbàjàbíàmílà, ọmọ àlè. Ẹ lọ sí gbogbo constituency ẹ, tó bá yàgbẹ́ nínú yàrá ẹ lókè ní ilé gogoro ṣítà, tó bá flush pẹ̀rẹ́ báyìí, ó máa kan àwọn bíi mẹ́ta tó wà lábẹ́ ẹ. Ẹ filẹ̀, máa dé pẹ̀lú ẹ̀ later. Ẹ filẹ̀, ẹ jẹ́ kó ṣe máa ibi data ló fi ń gbọ́ mi, orí ẹ̀ gbálẹ̀ ni. Appeal to the media to focus on the core issues as President Muhammadu Buhari goes to United Nations. Garba Shehu ló ń sọ̀rọ̀ lọ́wọ́ nísìnyí. For Nigerian diaspora groups to use the world's largest platform. Wọ́n mọ̀ pé United Nations is the world's largest platform. Mo rí ń bẹ̀ gbogbo ẹ̀ tẹ́ wà lórí YouTube. Thank you very much. Kikas Anna, welcome to Koiki Media. The United Nations General Assembly, they know the power of UN. So ẹ̀yin tẹ́ ṣe wà jẹ́mọ̀ Yorùbá, ẹ darapọ̀ mọ́ wọn. Ẹ má ká máa bẹ̀yìn náà. Ẹ̀bẹ̀ tá à ń bẹ̀yìn yẹn, à ń pọ́n ara wa lénìí. Nígbà tí Garba Shehu gan mọ̀ pé ariwo tó ń pa níwájú building yẹn, ó ń kàn wọ́n lára. Ó ń kàn wọ́n lára. Àwọn ọmọ Ìgbò tó ní sit down at home, wọn kúkú gbébọn, wọn gbé kankan. Sit down at home is having effect. But UN làwa sì nílò nísìn. Let's make use of it very well. October 1st, àníṣe print your banner, banner tó fẹ́ lò tó máa bí àwọn èèyàn nínú tẹ́ pé tó bá pé ẹ́ níbo lélẹ̀ ti ṣẹlẹ̀. Àwọn ọmọ ìbọn yẹn ní Liverpool, ẹ̀rù ń bà wọ́n nígbà tó ń rí banner yẹn pé Where did this happen? Mo ní Nàìjíríà. Hey, Nàìjíríà. Wo psychology effect yẹn. Ìyẹn làwọn ọlọ́pàá ṣe ní ká má lo banner yẹn. Ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá ní ká má lo banner ní Liverpool because they were worried pé táwọn ọmọ wọn bá ń wo bí tó bá ń wo picture, ìkẹ́rù máa lọ máa bà wọ́n. They didn't want us to use those banners with those gruesome images. So ẹ̀yin mọ̀ pé kò dáa, ẹ sọ̀rọ̀ sí àpàdé l'October 1st lágbára Ọlọ́run. The United Nations General Assembly to garner attention to their causes is not unexpected. It was, however, Garba Shehu ló sọ̀rọ̀ lọ́wọ́, shocking to see Yoruba Nation advocate yesterday unequivocally throw their lot with the indigenous people of Biafra. Let me tell you this thing very well. Tá bá ń sọ pé government ó proscribe IPOB. IPOB is not a terrorist organization. They're demanding what they call the self-determination. It is the Fulani government that decide to proscribe them while they refuse to proscribe the other terrorists as terrorists. Ṣé Yorùbá, ṣé òyìnbó yẹn yé yín? Ṣé òyìnbó tí mo sọ yẹn ṣó yé yín? Òyìnbó tí mo sọ nísìn, ǹjẹ́ ó yé yín? Let me explain it again. A government that is a terrorist is proscribing people demanding self-determination from the government as terrorists. And you, as a Yoruba man, will then also want to I mark that. Hey, ẹ má bá wọn Yíbò ṣe o, nítorí government proscribe wọn. Ìgbà wo lọ ní proscribe àwa náà? Bá ṣe ń bá lọ yìí. Ah, ó máa dìjà gbòòrò ni pẹ̀lú bẹ́ẹ̀ mi tètè yé. Èmi ò ní gbà ní tá à ń bá bọ̀ yìí. Gbogbo ẹ̀kọ́ la máa sọ lórí social media mọ́. Wọ́n ní mọ̀jà mọ̀sá náà ń pe kinní kan. No retreat, no surrender láwà lẹ́nu ẹ̀. Báwọn kan ṣe ń gbé ní ti diplomatic, àwa kan máa gbé ní the other way round. Ẹlẹ́mi ni mo sọ bẹ́ẹ̀. Àní gbọ́, àní gbọ́, àníṣe. Generation tó wà nílẹ̀ yìí ò ní gbọ́, kò ní gbà. Tó bá wọn ẹnìkẹ́ sọ. Let's continue. IPOB is designated terrorist organization. Garba Shehu ló ń sọ̀rọ̀. Ó ń sọ pé IPOB terrorist organization. Miyetti Allah tó ń dúnbù gbogbo yín, 18 passengers ní àkókò nílẹ̀ Yorùbá, àmọ́ bí tó wà nísìn, wọ́n pe àwọn yẹn ní terrorist. Ó ń pe IPOB ní terrorist. Ìwọ náà ọmọ Yorùbá náà wá ń sọ pé yẹn ee wọ́n ti pe IPOB ní terrorist. Koiki, má gbé picture Nnamdi Kanu wá sórí page ẹ̀ náà. Ìwọ tó ń sọ Yorùbá ní, shut up your mouth. Wọ́n sọ yẹn lórí platform tiẹ̀. Ìyẹn la ṣe ń pè ní Koiki Media. Kò ń ṣe platform tiẹ̀, platform tèmi ni. It regularly murders, ẹ máa gbọ́, Garba Shehu ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí o. It regularly murders security services, innocent civilians. Ẹ mọ iye civilians tí terrorists ti pa. Yesterday I was giving you, ẹ lọ wo Naija Voices. You are likely, ẹ máa gbọ́ òyìnbó yìí, you are likely, most likely to die in Nigeria, not for mosquito bite, not for pé ò tí ì jẹun. Ọlọ́run lè bẹ́ẹ̀ ṣe kíyàn kan ọmọ Nàìjíríà, wọ́n máa ń ṣàánú èèyàn, ibi ń pa, lọ jẹun. But terrorist tó bá gbé ẹ mú, ọmọ apá ẹni. That means you are more likely to die of a terrorist attack in Nigeria today. Lẹ́nìí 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 ni mo sọ. Ní àwọn kan máa pe àgbà kọ́ kankan mọ́. It regularly murders security services and innocent civilians with significant uptick of violent attack this year. It is currently attempting to hold Nigerian state hostage with orders to stay at home. Kí ni wọ́n ṣe ṣọ́pàyàn ni stay at home. Without doubt, Nigerians and the entire world will judge Yoruba nation by the company it keeps. And on that note, I will join you or you will join me when I'm outside again. Have a very good morning. Bye for now.